Wọ́n dá ọlọ́pàá dúró lẹ́nu iṣẹ́ lẹ́kìtì, ló bá bú sẹ́kún gbaragada. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ní fọ́nrán fídíò kan gba orí ẹ̀rọ ayélujára kan níbi tí wọ́n ti ṣàfihàn sájẹ́ǹtì ọlọ́pàá kan, Ọ̀sanyìngbẹ̀mí Tèmítọ́pẹ́, ẹni tó ń ṣiṣẹ́ ní tẹ̀sán Ìkọ́lé-Èkìtì níjọba ìbílẹ̀ Ìkọ́lé, tó ń yí ara mọ́lẹ̀ pẹ̀lú aṣọ iṣẹ́ tó wà lọ́rùn rẹ̀. Nínú fọ́nrán ọ̀hún ni ọkùnrin agbófinró yìí ti wá bẹ́ǹṣì ìjókòó gbọọrọ kan mọ́ ọrùn táwọn tó sì yí i ká ń gbìyànjú láti gbà á lọ́wọ́ rẹ̀, àmọ́ tó kọ̀ jálẹ̀. Ó tó bíi ìṣẹ́jú 5 tó fi wá àga náà mọ́ ọrùn rẹ̀ káwọn kan tó fẹ́ẹ́ ràn án lọ́wọ́ tóó rí kinní ọ̀hún gbà lọ́rùn rẹ̀. Ọlọ́pàá yìí kò bìkítà láti dìde lẹ́yìn tí wọ́n gba ìjókòó náà lọ́wọ́ rẹ̀, ṣe ló ń sùn sílẹ̀ tó sì ń ṣe wọ́nranwọ̀nran pẹ̀lú ìsọkúsọ tó ń wí lẹ́nu. Kàyééfì ńlá lọ̀rọ̀ ọlọ́pàá yìí jẹ́ fáwọn èèyàn tó yí i ká, tí gbogbo èèyàn sì ń gbọ́ bí wọ́n ti ń sọ̀rọ̀ sí i pé oògùn olóró kóló tó ń mu ló ń pa á bíi ọtí. Aláròye tuntun gbọ́ pé ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ ọ̀hún níléeṣẹ́ ọlọ́pàá làbújá fi àtẹ̀jáde kan síta ní inú èyí tí wọ́n ti júwe ìwà náà bíi ohun àbùkù pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Anthony Okon, ní àwọn ti ṣàwárí ọlọ́pàá náà tí ìwádìí sì ti ń lọ lábẹ́nú lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Okon ní CP Falade Michael tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì ti pàṣẹ pé kí wọ́n kọ́kọ́ lọ́ọ́ ṣàyẹ̀wò ọpọlọ fún sájẹ́ǹtì ọ̀hún kí wọ́n tóó mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ọ̀gá àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjì Dìísù, ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí tó sì ti fi àìdùnnú rẹ̀ hàn nípa rẹ̀. Alūkkóró yìí ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọkùnrin agbófinró náà tí àwọn sì ti ṣetán láti fàbọ̀ ìwádìí náà síta lọ́gán tó bá parí. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù karùn-ún yìí ní alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, tún fi àtẹ̀jáde mí-ín síta nínú èyí tí wọ́n ti jábọ̀ ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kan Sájẹ́ǹtì Tèmítọ́pẹ́. Abutu ṣàlàyé pé àbájáde àyẹ̀wò ọpọlọ tí wọ́n ṣe fún sájẹ́ǹtì ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ohun tó ṣe é lọ́pọlọ, àmọ́ wọ́n ṣàwárí oògùn olóró àti tábà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Nígbà tí wọ́n fọ̀rọ̀ wá ọkùnrin ọ̀hún lẹ́nu wò, ó ní ó ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé lóòótọ́ lòún mu oògùn olóró tí wọ́n bá nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ó ní ìgbìmọ̀ àkójánu iléeṣẹ́ ọlọ́pàá ti jókòó lórí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì ti dábàá pé ṣe ló yẹ kí wọ́n gba aṣọ lọ́rùn rẹ̀ lẹ́yẹ-ò-sọkà gẹ́gẹ́ bíi ìjìyà tó yẹ fún ìwà burúkú tó hù. Alūkkóró ní kíákíá làwọn ti tẹ̀lé àbá yìí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì sì ti fọwọ́ òsì júwe ilé fún un. Nígbà tó ń kádìí ọ̀rọ̀ rẹ̀, Abutu fi àsìkò náà kìlọ̀ fáwọn ọlọ́pàá kí wọ́n fọ̀rọ̀ ẹlẹgbẹ́ wọn yìí kọ́gbọ́n, kí wọ́n sì jáwọ́ nínú ìwàkiwà tó lè tàbùkù bá aṣọ ọba tó wà lọ́rùn wọn, nítorí ẹni tọ́wọ́ bá tẹ̀ pé ó tẹ òfin tó de iṣẹ́ tí wọ́n ń ṣe lójú mọ́lẹ̀ kò ní í lọ láì jìyà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.